Ẹgbẹ́ Ìtẹ̀síwájú Ìpínlẹ̀ Ògùn fún Yayi 2027, tó jẹ́ akẹgbẹ́ ẹgbẹ́ 7202, jẹ́ ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó láàmìlàaka tí wọ́n ní àfojúsùn fún ìdàgbàsókè àwùjọ tó fẹsẹ̀ múlẹ̀ látara ìdásí àti ìkópa. Ìpàdé ti ọjà Ọ̀dàn yìí jẹ́ ìṣíde ìpàdé ẹgbẹ́ náà níjọba ìbílẹ̀ Àríwá Yewa, èyí tó bẹ̀rẹ̀ pẹ̀lú ìwọ́de ìṣọ̀kan káàkiri ìgboro ìlú ọjà Ọ̀dàn láti fi jẹ́ kí àwọn ènìyàn mọ̀, bẹ́ẹ̀ ni kí wọ́n gbárùkù ti Aláṣẹ Bọ́lá Tinubu àti Ọlámilékan Adéọlá lọ́dún 2027. Níbi ìpàdé náà, àwọn ọmọ ẹgbẹ́ jùmọ̀ jíròrò láti ṣe àrídájú ìjáwé olúborí nínú ètò ìdìbò àpapọ̀ ọdún 2027.
OSPF a jẹ́ ẹgbẹ́ tó ń dúró láti lè ṣe grassroots fún bí àwọn èèyàn ṣe lè dìde tó bá ti tó time tí wọ́n fẹ́ dìbò.
Lórí èèyàn wa, bàbá wa, ọ̀gá wa, ẹ̀gbọ́n wa tó ń ṣe nǹkan tá a fẹ́, tó ń ẹ̀pọ̀ ọ̀dọ́ láti lè jẹ́ káwa náà ní ìdàgbàsókè, ká jẹ́ èèyàn. A dúpẹ́ fún gbogbo ohun tó ń ṣe. Òun làwọn náà ṣe gbé ẹgbẹ́ dìde láti lè support wọn in anywhere tó bá ń lọ, wípé tó bá pè wá, a máa dáhùn lẹ́ẹ̀kẹsẹ̀.
Senator Yayi jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n jẹ́ onínúure tí wọ́n fẹ́ràn àwọn ọ̀dọ́. Irú Senator Yayi ṣọ̀wọ́n nínú politics wa ní Yewa.
Àwọn àlejò gbóríyìn fún ẹgbẹ́ náà fún àìkáàárẹ̀ ìgbìyànjú rẹ̀ láti ṣàrídájú ìpadàwọlé lẹ́ẹ̀kejì Aláṣẹ Tinubu àti pẹ̀lú àmúṣẹ àlá Aṣòfin Àgbà Ọlámilékan Adéọlá láti darí ìpínlẹ̀ Ògùn lọ́dún 2027.
Yayi dáńtẹ̀ ló tó ṣe kí ni?
Ló tó ga sí.
Gómìnà Dàpọ̀ Abíọ́dún, àwọn ni a ní láti kọ́kọ́ dúpẹ́ fún jù. Because tí gómìnà ò bá bá wa detect Yayi.
Èmi in particular lè sọ fún yín pé ojoojúmọ́ lèèyàn ya sí, ojoojúmọ́ lẹgbẹ́ ń wá sí.
Ẹ̀wẹ̀, wọ́n gba àwọn tí wọ́n ti tó dìbò níjọba ìbílẹ̀ náà lámọ̀ràn láti lọ́ọ́ gba káàdì ìdìbò wọn, nítorí èyí ní ọ̀nà kan ṣoṣo tí wọ́n fi lè yan àwọn aṣojú tó yanrantí bíi Aláṣẹ Bọ́lá Tinubu àti Aṣòfin Àgbà Solomon Adéọlá. Wọ́n gé àkàrà òyìnbó láti fi ṣàjọyọ̀ ọdún 10 ẹgbẹ́ náà.